Tẹsalóníkà kínní orí ìkẹta. Nítorí náà, nígbà tí ara wa kò gbà á mọ́, àwa rò pé ó dára kí a fi àwa nìkan sẹ́yìn ní Áténì. Àwa sì rán Tímótíù arákùnrin wa àti ìránṣẹ́ Ọlọ́run nínú ìyìnrere Kristi, láti fi ẹsẹ̀ yín múlẹ̀ àti láti tù yín nínú ní ti ìgbàgbọ́ yín, kí a má ṣe mú ẹnikẹ́ni yẹsẹ̀ nípa wàhálà wọ̀nyí, nítorí ẹ̀yin tìkálára yín mọ̀ pé a ti yàn wá sínú rẹ̀. Nítorí nítòótọ́, nígbà tí àwa wà lọ́dọ̀ yín, a ti ń sọ fún yín tẹ́lẹ̀ pé àwa ó rí wàhálà, gẹ́gẹ́ bí ó sì ti ṣẹ, tí ẹ̀yin sì mọ̀. Nítorí èyí, nígbà tí ara mi kò gbà á mọ́, mo sì ránṣẹ́ kí èmi kí ó lè mọ ìgbàgbọ́ yín, kí olùdánwò nì má ba à ti dán yín wò lọ́nàkọnà, kí làálàá wa sì jẹ́ asán. Ṣùgbọ́n nísinsìnyí tí Tímótíù ti ti ọ̀dọ̀ yín wá sọ́dọ̀ wa, tí ó sì ti mú ìyìnrere ti ìgbàgbọ́ àti ìfẹ́ yín wá fún wa, àti pé ẹ̀yin ń ṣe ìrántí wa ní rere nígbà gbogbo, ẹ̀yin sì ń fẹ́ gidigidi láti rí wa, bí àwa pẹ̀lú sì ti ń fẹ́ láti rí yín. Nítorí èyí, ará, àwa ní ìtùnú lórí yín nínú gbogbo wàhálà àti ìpọ́njú wa nítorí ìgbàgbọ́ yín. Nítorí àwa yè nísinsìnyí bí ẹ̀yin bá dúró ṣinṣin nínú Olúwa. Nítorí ọpẹ́ kí li àwa lè tún máa dá lọ́wọ́ Ọlọ́run nítorí yín fún gbogbo ayọ̀ tí àwa ń yọ̀ nítorí yín níwájú Ọlọ́run wa. Lé ọ̀sán àti lé òru li àwa ń gbàdúrà gidigidi pé kí àwa kí ó lè rí ojú yín, kí a sì ṣe àṣepé èyí tí ó kù nínú ìgbàgbọ́ yín. Ǹjẹ́ kí Ọlọ́run àti Baba wa tìkálára rẹ̀ àti Jésù Kristi Olúwa wa ṣe amọ̀nà wa sọ́dọ̀ yín. Kí Olúwa sì máa mú yín bí sí i, kí ẹ sì máa pọ̀ nínú ìfẹ́ sí ọmọnìkejì yín àti sí gbogbo ènìyàn, gẹ́gẹ́ bí àwa ti ń ṣe sí yín, kí ó bá lè fi ọkàn yín balẹ̀ lí àìlábùkù nínú ìwà mímọ́ níwájú Ọlọ́run àti Baba wa nígbà àtiwá Jésù Kristi Olúwa wa pẹ̀lú gbogbo àwọn ènìyàn mímọ́ rẹ̀.